Gángan awo ọlọ́ta odò, adífá fún ọlọ́ta odò ọmọ arógẹdẹ wọmi.
Àsìkò wá rèé o, kẹ́ lọ gbóyún wá. Ẹnikẹ́ni tó bá gbé oyún ọmọkùnrin wá nílùú yìí, mo ṣetán àti fi láwọn òbí rẹ̀ lójú.
Ibo lẹgbẹ́ tó ti ṣerú rẹ̀ rí?
Òun fẹ́ ṣe tẹ́nìkan ò ṣe rí nù kó lè débi tẹ́nìkan ò dé.
Ìlúbìnrin Adépèlé ni ọba wọn nígbà ó pẹ́.
Gbogbo ohun tó o lẹ́tọ̀ọ́ sí lèmi náà lẹ́tọ̀ọ́ sí. Mo fẹ́ jẹ́ o mọ̀ pé ibi ọ̀yàtọ̀ bá a ṣe fẹ́rù la fọ́mọ.
Àgbà tí ò kẹhùn sọ̀rọ̀, dandan ni kó kẹtọ sáré.
Ó dẹ̀yìn òṣùgbó ká tó gbọ́kú ẹ̀dán bí kò bá wà ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀.
Sọ fẹ́ pa mí má pèrè ni.
Mo kò fẹ́ kọ́ mọ̀ pé ìgbọ́n kankan ni.